A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyìí. Mo sáré mú ròyìn wá fún yín ní yàjòyà. This is a breaking news. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa a lè má tí ì gbọ́, nítorí pé kí ni a current jura wa lọ. My name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyìí once again, aka Mass Bearer for the Bad Leaders, aka Alógúnmáṣekà. Odùduwà àtìlẹ̀ Yorùbá á gbè mí àti yín, kò ní gbé ọ̀dàlẹ̀. Ọlọ́run á fi iṣẹ́ tèmi á fi dá mi lẹ́jọ́. Ǹjẹ́ ìwọ lè sọ pé kọ́lọ́run fi iṣẹ́ ọwọ́ tiẹ̀ kó fi dá ẹ lẹ́jọ́? Tó bá sọ pé ká lọ pé bó ti ń wá, bó ti ń rí wá, bó ti ń rí náà lélẹ́yìí. Nítorí wípé kí ni ọ̀rọ̀ tí mo fẹ́ mú wá fún wa yìí, gbogbo wa la mọ̀ àti bẹ̀rẹ̀, ṣùgbọ́n a lè má mọ̀ débi báyìí. Nílé ayé yìí, ẹ̀dá kan tó bá ẹ̀dákẹ́dá tó bá wà tó bá ti ń fi ènìyàn ṣe yẹ̀yẹ́, ìgbẹ̀yìn tiwọn náà kì í da. Pàápàá jùlọ ìwọ tó bá jẹ́ wípé ipò tí ẹnìkan wà, ipò yẹn ń wùn ẹ́, ṣùgbọ́n ò ní charisma láti dé ipò yẹn, tó wá ń wò pé kó máa fẹnu tẹ́ńbẹ́lú ẹni yẹn, òun nìkan tí o lè fi borúkọ ẹni yẹn jẹ́ tàbí tí o lè fi kéré ẹni yẹn láwùjọ. Ẹ jẹ́ ká lọ jáwọ́ nínú ìwà bàjẹ́. Ìgbẹ̀yìn ẹni bẹ́ẹ̀ kò kí ń dáa. Gbogbo wa la mọ̀ bí Ọ̀yọ́ State ṣe tóbi tó. Gbogbo wa la mọ̀ pé kò sọmọ náà lẹ́yìn bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Nísìnyí báyìí, kò wá ń ṣe Ọ̀yọ́ State nìkan mọ́, ó ti wá di worldwide. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n á ní Sunday Ìgbòho Nàìjíríà, Sunday Ìgbòho ilẹ̀ Yorùbá. Nísìnyí, Sunday Ìgbòho international ní worldwide. Kò síbi tó sọmọ Yorùbá, kò dẹ̀ sọmọ Yorùbá tí ó gbà fún bàbá wa olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo mú fídíò kan wá fún wa tí mo fẹ́ play. Ọlọ́run ayé àtijọ́ ló máa ń pẹ́ kó má tó múyàn, ṣùgbọ́n Ọlọ́run ayé ìsìn kíṣú báyìí ni. Ọlọ́run ayé ìsìn dàbí magnet ni, tó jẹ́ pé tó bá fi lè mú magnet tó mú kọjá ní ara arin pẹ́m pẹ́m, asáré bẹ́ mọ́ kíní ẹni wẹ̀m, asáré ṣe yànm, asáré ṣe yàm, torí pé Ọlọ́run ayé ìsìn ó wà very very active. Kọ́lọ́run gbà yẹn náà wà active o, ṣùgbọ́n Ọlọ́run máa ń wò pé jẹ́ kí n sì máa wò bí ó máa ronú pìwàdà. Kọ́lọ́run sì ń fún yàn grace náà nísìn, but I think the operation speed has been upgraded. Kọ́lọ́run dáríjì mi tó bá jẹ́ṣẹ̀, but I just have to say it. Ọlọ́run ò kì í pẹ́ kó tó mú ẹni tó bá ń pẹ̀gàn èèyàn. Breaking news mo gbé wá fún yín yìí o. Tí n bá fi fídíò ìran yìí tán, ẹ máa mọ̀ wípé olóṣèlú kò kì í ṣe ẹni téèyàn ń kú torí ẹ̀. Ẹ máa mọ̀ wípé olóṣèlú kò kì í ṣe ẹni téèyàn ń tẹ̀lé. Ẹni tí ò bá gbọ́n, tí ó ní róòrí nìkan ló máa ń tẹ̀lé olóṣèlú tàbí ọ̀lẹ èèyàn. Ah! Ojú gbà mí tì. Mo wò pé ẹ̀ẹ́n, àṣé ibi tí kinní kan bá bá gùn kiri kíbẹ̀ náà ló máa bá sọ̀kalẹ̀. Gbogbo wa la ti gbọ́ sórí Auxiliary, nǹkan tó ṣẹlẹ̀ a ti gbọ́, but nǹkan kan ṣẹlẹ̀ lẹ́ẹ̀ni yìí tó yà mí lẹ́nu. Kí tó sọ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀ni yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa kọ sí comment section wípé èmi ò ní ṣẹlẹ́yà. Ah, kábíyèsí Elédùmarè, èmi ò ní ṣe ẹlẹ́yà. Kọ́pù wọn náà ní ṣe ẹlẹ́yà. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ Mass B TV, ẹ kọ́ pé Mass B ọmọ mi, Mass B ọkọ mi, Mass B àbúrò mi, Mass B ẹ̀gbọ́n mi, Mass B olólùfẹ́ mi ò ní ṣẹlẹ́yà. Àníkẹ́ bá mi kọ́sẹ̀, ẹ ṣàdú àbíṣẹ́ ẹ nífẹ̀ẹ́ mi ni. Ẹ bá mi kọ́ pé Mass B ò ní ṣẹlẹ́yà, Mass B ò ní tẹ́ lọ́wọ́ ẹni tó bá fẹ́, Mass B ò ní dẹni yẹpẹrẹ, Mass B ò ní parẹ́ máyé lára. Kábíyèsí Elédùmarè. Ah, Ìgbòho òòṣà, ẹkùn ọkọ Fúlàní, Ìgbòho has done it again. Kẹrí táìtù yẹn ni ṣe rí. Mo máa ń sọ fáwọn èèyàn pé Ìgbòho ìránṣẹ́ Ọlọ́run kan ni, saviour kan ní Ìgbòho, but àwa ọmọ Yorùbá a kì í mọ nǹkan tí a bá ní tábà tí pàdánù ẹ̀.
Káwọn ọmọ Yorùbá tá bá l'opportunity, a kì í sábà grab ẹ̀. T'opportunity yẹn bá ti wá lọ tán la máa ẹ̀ṣẹ̀ wá mọ̀ pé, ah, bàbá la opportunity ní kínní. Mo sọ̀rọ̀ last video mi, ẹ wò gbà tí Jésù wà láyé, èèyàn mélòó ló, Christian mélòó ló tẹ̀lé? Ìgbà tí Ànábì Musa wà láyé, èèyàn mélòó ló tẹ̀lé? Ṣùgbọ́n nísìnyí kan, ẹ wo billions of people tó ń tẹ̀lé àwọn méjèèjì, but wọn ò tẹ̀lé nígbà tó wà láyé. Ìgbòho, Ọlọ́run àkàndá èèyàn, Ìgbòho òòṣà, ọmọjọmọ lọ, ọmọ nọmọ pa, já wọn láyà of Yorùbá land, ọ̀rìnkílẹ̀ mìtìtì àgbáyé, general actor gbogbo ilẹ̀ Yorùbá, ìmọ́lẹ̀ ìran Yorùbá, transformer ìran Yorùbá, alanilójú ìran Yorùbá, aṣíniníyè ilẹ̀ Yorùbá, kíyà má jẹ́ àwọn èèyàn mọ́ of Yorùbá land, káwọn èèyàn mi sinmi of Yorùbá land. Orúkọ tẹ́yìn náà bá túmọ̀ kẹ́ bá mi fún olóyè. Ah, Ìgbòho òòṣà, ẹni bá bú Ìgbòho, ó ti kọsẹ̀ lára ayé. Màá mú evidence wá fún yín. Ẹ̀yin náà mọ̀ pé mi ò ní, tí ò bá ní nǹkan kan tó ti ṣẹlẹ̀ tó yani lẹ́nu, mi ní máa pariwo bí mo ṣe ń pariwo. Ah, Ìgbòho òòṣà, ẹni bá ṣẹ̀, ó ti ṣe Ọlọ́run. Ẹni bá kọsẹ̀ lára ẹ, ó kọsẹ̀ lára Ọlọ́run. Ẹni bá bú ẹ, ó bú Ọlọ́run. Ẹni ó ti pọ̀ jù. Chief Sunday Igboho is just too much. He's not God, definitely. It is not God, don't misquote me, but he is a saviour. He's a son of God, a child of God, God messenger sent by the gods. Ọlọ́run ọba ló dìídì fi bàbá wa ṣe Sunday Igboho fi ta ilẹ̀ Yorùbá lọ́rẹ. Let us take advantage by following him. Let us take the advantage to realize Yorùbá nation. Kí ló ṣẹlẹ̀ sí Auxiliary gangan náà? Torí pé mo rí i pé ẹ̀yin kan tí ń wò pé ẹjọ́ ẹ̀gbọ́n ti pọ̀ ju nǹkan tó ṣẹlẹ̀ lọ. Ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀. Ẹ bá mi pín fídíò yìí kó lọ. Mo fi Ọlọ́run bẹ̀yìn, ẹ ní fọwọ́ yín gbé ọmọ sí. Ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí, tẹ́ bá mi share ẹ̀, torí àwọn kọ́kọ́ máa wò tó máa wò pé ńláń pé a ti gbọ́. Ẹ̀yin tẹ́ wò ó aláàkọ́, ẹ̀yin tẹ́ wò, tẹ́ subscribe, tẹ́ wò, tẹ́ comment, tẹ́ wò, tẹ́ share, àkàtẹ̀yìn tẹ́ wò, tẹ́ ráyè share náà, ẹ ní fọwọ́ yín gbé ọmọ sí, ẹ ò ní ṣánkú lójijì. Nǹkan tí mo fẹ́ fi hàn yín tó ṣẹlẹ̀ sí Auxiliary yìí kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ ní dẹni yẹpẹrẹ, ẹ ní kọlu ẹni tó máa gbé yín ṣubú, torí pé Auxiliary kọlù Ìgbòho. Ẹ lè má rántí fídíò yẹn. Fídíò kan wà tó trend last year, t'Auxiliary lọ sí studio, kò sí kan tí ò sọ tán nípa Ìgbòho. Result ẹ ti dé o. Ah, Ìgbòho ṣe bájà, kábíyèsí Elédùmarè. Ìgbòho, tí tètè yín bá ń já, ọmọ yín ní pè yín o, kọ́mọ ní pé bàbá mi pé rí yín bàbá o, mi pé rí yín o, mi pé rí yín bàbá o. Ọmọ yín ń kí yín ni o, kọ́mọ yín ń kí yín ni o, ọmọ yín Masberry à ń kí yín ni o. Kábíyèsí Elédùmarè, kábíyèsí Olúwa mi. Ìgbòho òòṣà, ẹkùn ọkọ Fúlàní, já wọn láyà, ọmọ jọmọ lọ, ọmọ nọmọ pa, general tó gbólẹ̀ Yorùbá, ẹkùn ọkọ Fúlàní. Tó bá sọjọ́ àbí gbogbo wọn tó bá gbọ́ Gbòho, ọ máa ń gbọ̀n ni. Tó bá ní ẹnìkan tiẹ̀ sọ fún mi, ó ní ta bá rántí ìgbà kan tí Tinubu lọ kí ọba kan tí wọ́n ní ó tọ̀lé wọ́n lórúkọ Ìgbòho ló gbọ́. Let's come up that. Màá fi fídíò kan fi wọ̀n wá nísìnyí. Ẹ lè believe pé governor Ọ̀yọ́ State ó ti a gbọ́ pé, quote it, a gbọ́ pé governor Ọ̀yọ́ State ó ti order pé ó ti declare Auxiliary wanted. Fine. Nísìnyí báyìí, wọ́n tún wá ṣe débi pé wọ́n ní kó lọ kó gbogbo ẹrù ẹ̀ nílé ẹ̀. A gbọ́ pé wọ́n ní kó lọ kó gbogbo ẹrù ẹ̀ nílé ẹ̀. Nǹkan tá a máa ń sọ fáwọn èèyàn nìyẹn wípé if politicians make you, they will also render you useless.
Ṣèyí Mákindé make Auxiliary. Ṣèyí Mákindé take Auxiliary to where he is today, and now he is the one that also render him useless, render him useless. This should be a great lesson to everybody that depends on politicians. This should be a great lesson to all of you outside there that is working for politicians as a thug. Ẹ gbọ́ statement tí Auxiliary sọ nínú last ọ̀rọ̀ tó sọ. Wọ́n ní ẹni tó bá ṣiṣẹ́ fún governor tó fi wọlé, òun ló máa jẹ state chairman. Iṣẹ́ wo ni Auxiliary ṣe fún governor? Iṣẹ́ wo ni ẹnì kọ́kọ́ lè ṣe fún governor láti wọlé? Ṣèbẹ́ náà àwọn èèyàn ni wọ́n ń dìbò. Something is missing over there. Àìtí di abala yẹn. Èèyàn ò ní kọlù Ìgbòho kó má ṣe ẹlẹ́yà. Torí ẹ̀ ní àánú Ọ̀kanlọ́mọ àǹkó làánú wọn ṣe ń ṣe mí, torí pé wọn ò mẹ́ni tó ń pè ní Ìgbòho. Ọmọ, ẹ wò ẹ mà, àwọn kan tí ń comment pé máa bí jẹ́ ká rí ìkíní kan, ẹ máa rí nísìnyìí. Ẹ máa rí sí. Kẹ máa ṣe rí mọ́tò ẹ̀ ni wọ́n ń gbé lọ yẹn o. Ṣe rí bọ́ di ẹrù ẹ̀ bám àti mọ́tò àtọ̀kadà àti gbogbo ẹ̀. Mi ìrírú ẹ̀ sí yẹn rí. Sorry, mi ò níjọ́ tí mo ti délé ayé, mi ìrírú ẹ̀ sí yẹn rí. Ah, ó pọ̀. Àwọn ọlọ́pàá ni wọ́n escort tó yí vehicle àti mọ́tò tó ń kẹ́rù ẹ̀ yẹn. Ṣe rí bọ́ yìí kẹ́rù ẹ̀? Ṣe rí? Mi ò rí rí, mi ò rí wẹ̀ sí yẹn rí. A whole state chairman, a whole state chairman transport, torí pókọ̀ kọsẹ̀ lára Ìgbòho. Ó lè má yí ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n ó yé àwa, ó yé àwa kan pé èèyàn ò ní kọlù Ìgbòho kó má kún àgbákò ayé. Ah! Ìgbòho ṣà, ẹ rí i pé Kọ́lá Olótù gan sọ̀rọ̀ wọn lẹ́nujọ́ mẹ́ta yìí. Bàbá ní láti jáde padà, bó tiẹ̀ jẹ́ pé wọn ò sọ bó ṣe lọ náà, ṣùgbọ́n wọ́n wò pé ẹ̀ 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 ah, wàá fẹnu tẹ́ńbẹ́lú Ìgbòho. Ìgbòho ò ní sọ̀rọ̀, wọn á kàn máa wù ẹ́ báyìí ni. Nígbà tí bàbá ti mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ wo gbogbo àwọn tó náwọn ń bú Ìgbòho, báwọn padà lẹ́yìn Ìgbòho. Ẹ tẹ́tí ẹ wo kẹ́ wo wèrè tó pera ẹ̀ Awíkonko tó jáde tó ń fìgbéraga sọ̀rọ̀. Ẹ kẹ́nìkan ṣoṣo tóun lè sọ pé òun ṣẹ̀ òun ní Ìgbòho, torí pé kí ni òun ti bọ́lọ̀ ń dá májẹ̀mú pé òun ò ní bú Ìgbòho mọ́, ṣùgbọ́n ó dùn òun pé òun ṣe olórí burúkú. Abúra ní kánsà, abúra jẹ̀bi, ò ní ọpọlọ. Ṣo fẹ́ bẹ̀bẹ̀ ni àbó fẹ́ ṣakọ? Kó tiẹ̀ fẹ́ bẹ̀bẹ̀ gan, ta ló fẹ́ bẹ̀? Ta ló ń bẹ̀? A ti mọ̀ níṣe ẹ ká mọ̀ pé wàá tún tó ṣe mí. Àbí wọ́kọ́ wàá tó ṣe mí. Gbogbo àwọn tó ń send fídíò ẹ̀ sí mi, ṣé mi wà ní sọ̀rọ̀ ni? Ṣé mi ní ṣe gbá ni? Mo ní kí ni mo fẹ́ sọ? Gbogbo ilẹ̀ ti mọ bọ̀bọ̀ yìí pé that is his way of life. Ó bẹ̀rẹ̀ látòrí jámbélé, ó jáde wá bẹ̀bẹ̀, ó ṣe ti mélòó mélòó mo fẹ́ kà fún yín. Ibi táyé bá kọjú sí báyìí lòun máa ń kẹ̀yìn sí. Wọ́n ní Dr. Borode pé Fúlàní ló pa wọ́n, òun jáde, ó ń takò gbogbo ọmọ Yorùbá, gbogbo 70 million ọmọ Yorùbá, pé kò ṣe Fúlàní ló pa Dr. Borode torí owó. Wọ́n ní Adédoyin ló pa Timothy. Ó jáde, ó ní kò rí bẹ́ẹ̀. At the end of the day kọ́ lánàá, ó ẹ mọ̀ ó ti we have known him for that, so don't expect mass burial to say anything on it because we knew him for that. A ti mọ̀ fún way of life yẹn, so kò jọ àwa kan lójú. Kò sí nǹkan tí Awíkonko bá ṣe lè ní, a máa wò pé ọ̀ á tó bẹ̀bẹ̀. Kò dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tóun ń ṣe yẹn, ó ń ṣe é lẹ̀dí àwọn ọmọ ẹ̀ ní. Kò mọ̀, ó ń ṣe é lẹ̀dí àwọn ọmọ ni, torí pé ṣèbá ọmọ tiẹ̀ náà ti ń dàgbà. Tó bá yà, àwọn ọmọ ẹ̀ á máa bímọ, wọ́n á wá máa fi àwọn fídíò yìí fi hàn àwọn ọmọ ẹ̀. Mo mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run àti máa gba Yorùbá Nation gbà yẹn. Kò wá rí èpè táwọn ọmọ yẹn á máa ṣẹ́ fún ẹ. Tó bá ẹ tí ì wá bí rọ́ọ̀lù, kò ti wá bí rọ́ọ̀lù gan ẹ̀bà, àwọn ọmọ yẹn á máa ṣépè fún ẹnu kòtò pé ẹ̀ẹ́n pé gbádùn gbádùn táwa ń jẹ yìí, ó wà náà tó fẹ́ jẹ́ kó wá sí ìmúṣẹ. Lágbára Ọlọ́run, òmìnira ilẹ̀ Yorùbá ò ní ṣẹ̀yìn èmi, aṣojú mi. Lágbára Ọlọ́run, tá a bá gbòmìnira ẹ tán, wọn ò ní dúró ìṣẹ́jú kan fún mi, wọn ò ní fi orin ẹnu lásán fi rántí mi. Mi ì dẹ̀ ní sí láhàámọ́, mi ì dẹ̀ ní sínú kòtò. Màá wà láyé, màá wà láàyè, màá wà ní ipò tó dáa, as in, màá wà ní good health láti lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé thank you, Lord, for making me witness this freedom, torí pé it is going to be a big testimony. Tí Auxiliary bá mọ̀ pọ̀wọ́ tí Mákindé máa gbé lélẹ̀, á ti support Yorùbá Nation. Auxiliary never know, he never know that Makinde is gonna act like this. So you all youth outside there tẹ́ ń gbèjà àwọn olóṣèlú, ó máa dákẹ́ lọ padà lẹ́yìn wọn. Nísìnyí báyìí, Auxiliary ti máa wá realize pé Yorùbá Nation nìkan ní ọ̀nà, but ó ti bọ́, kò dẹ̀ tí bọ́ náà, kò ì bọ́, torí ọmọ Yorùbá ni. Tó bá délé ní, ó káàbọ̀ náà ni. Ìgbà tí ò sí kó máa gba certificate ní ọwọ́ mi, á máa ṣe tiẹ̀ níbi tó bá wà ní. Yá responsibility gbogbo ọmọ Yorùbá ní Yorùbá Nation. This campaign for freedom, it is the responsibility of all Yorùbás. Ẹ jẹ́ a dọ́dọ̀ bàbá ṣe Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Ká tó dọ̀dọ̀ bàbá, ẹ jẹ́ ká dọ̀dọ̀ kọ̀dọ̀ sí Sunday Ìgbòho ló yẹ ká dé o. Kó jẹ́ kí n pè wọ́n wọlé. Ṣé kí n pè wọ́n wọlé ni àbí no? Mi ò ní pè wọ́n wọlé. Màá pe bàbá wa, ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Olúwa, bàbá wa Ṣólẹ́yẹ Táíwò, tí Ọlọ́run gbọ́wọ́ wọn ṣoríṣiríṣi iṣẹ́. Kẹ́ pè wọ́n sórí 07025475427, 07025475427. Bàbá wa yẹn, kọ́lọ́run gbọ́ wọn ṣoríṣiríṣi iṣẹ́ tí àwọn èèyàn dẹ́ ń pè wá, tó ń dúpẹ́ lọ́wọ́ wa pé ah, kèèyàn Ọlọ́run ni wọ́n. Fẹ́yìn ẹ̀yin ọ̀dọ́ tẹ́tí rò pé àgbèrò nìkan níṣẹ́ tẹ́ lè ṣe, rárá o, torí pa tiẹ̀ ń gbọ́ pé nísìnyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣiṣẹ́ àgbèrò yẹn, wọ́n ti ń kàwé, wọn ò ríṣẹ́ ni. So therefore, torí ẹ̀ ni èmi ṣe gbé bàbá wa yìí tó ń pè ní, bàbá wa kan wà tó ń pè ní Christos Solution Network. Christos Solution Network, ẹ pè wọ́n sórí 090 09075076251. Lẹ́ẹ̀kan sí, bàbá wa Christos Solution Network, àwọn ni wọ́n ń kọ́ àwọn ọ̀dọ́ how to make money without spending any kobo, how to start making millions of money on a weekly basis without spending any kobo. Ẹ contact wọn sórí sí WhatsApp number wọn ni o, 07 090, sorry, 090750762.
51. Lẹ́ẹ̀kan sí, bàbá wa tó ń kó àwọn ọ̀dọ́ bó ṣe make owó, millions of money without spending any kobo weekly. Call him. Ẹ lọ bá wọn o, online ní gbogbo ẹ̀, very easy. Kò nídìí pé ló ń ṣàgbèrò, pé ló ń tẹ̀lé lóṣèlú tó ń parẹ́ dànù tó. Ẹ̀yin abiyamọ ayé, ẹ send àwọn fídíò yìí sáwọn youth tó wà ní Nàìjíríà, ẹ send ẹ̀ sí wọn. This is a big opportunity for the youth outside there, kọ́ lè mọ̀ pé agbèrò nìkan kọ́ làwọn lè ṣe láti become wealthy. Kò ń ṣe yahoo nìkan ni wọ́n lè ṣe láti lè make millions on a weekly basis. Kò kí ṣe ritual nìkan ni wọ́n lè ṣe. Àìmọye àwọn kàìmọye àwọn online scope tó wà tó jẹ́ wípé skills tó bá ti mọ̀, ó ti mọ̀ nìyẹn. Ẹ bàbá wa yìí sọ pé nítorí pé torí Yorùbá Nation tá à ń ṣe yìí, àwọn ò ní gbowó láti pé, but láti kọ́, láti mọ̀ páwọn ṣe tán láti máa kọ́ àwọn ọ̀dọ́. Kẹ́pẹ́ bàbá wa yìí sórí 09075076251. Once again, 09075076251. Crystal Solution Network. Ẹ pè wọ́n, ẹ máa pè mí, ẹ máa padà dúpẹ́ lọ́wọ́ mi, tẹ máa tún fi nǹkan ránṣẹ́ sí mi. Ó dá mi lójú bẹ́ẹ̀. Gbangba dúníyà ni mo ti ń sọ yìí. So ká tó lọ, ẹ mọ̀ gẹ́gẹ́ bí ìṣe wa, a máa dọ́dọ̀ bàbá wa Chief Sunday Igboho. Is very very important, torí tíyàn bá ṣe nǹkan tó dáa, ẹ jẹ́ ká sọ ọ́.
Wà á ti máa gbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. This is Baba for Àgbẹ̀rú Master.
Yorùbá Nation kì í ṣe OPC o.
Gbogbo kí ni dágbàdà.
Gbẹ̀mí orí ọ̀gẹ̀dẹ̀ ń ya. Yes.
Ìtẹ̀kùtẹ̀
là ń tẹ ọ̀pọ̀ lójú títì.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti wo tó bá yọ ìgbélé bá yọ.
orí wa síbi Ìpè kí ni Yorùbá Nation no going back.
Yorùbá Nation
never going back. Àwa ọmọ ìlà
Oòduà là ń sọ bẹ́ẹ̀, àní gbàṣẹ wa ṣe. Yorùbá Nation
ní padà sẹ́yìn o. Olúwẹ́ owó bàbá dámì.
Ìgbòho
Ìgbòho òòṣà. Ọkọ̀ Fúlàní táwọn sá. Ìgbòho òòṣà. Ìgbòho òòṣà. Ewúrẹ́ mewúrẹ́ so, kálágùn tó máa gùn tán so. Ojúlẹ̀kùn rọ̀ o, ìmúlẹ̀kùn lé. No nation, no nation, no nation, bàbá ló ní kẹ́ má sọ̀rọ̀ jù. Àwa nìràwọ̀ Olúwa o, àti wá ní ọ̀rọ̀ torí Olúwa òun ní lékè odò, òṣùbàtà ní lékè odò. Àti pé sẹ́mọ̀ pé 100 ọdún la jọdá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun, ó sì ti pé nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́, a ò ṣẹrú mọ́. Ànàpá ń bẹ yẹ̀wò. Ìgbòho òòṣà o, òòṣà o, Ìgbòho òòṣà o, òòṣà o, ẹni ló ṣa Ìgbòho ló ṣa o, owó bàbá dámì, Ìgbòho òòṣà o. Ee, mo mọ Masbeyal Entertainment and TV. Bàbá lẹ́gbàá ṣe bẹ́yìn lẹ́ní ká máa lọ pé gbòdòdí nílẹ̀ díẹ̀ tó kó ìmọ̀bọ̀ kò sí kọ̀ọ̀kan àti lọ àti bọ̀ níbà ní ká máa ṣe dé la ò ní bá ní. Àwa lọmọ ìràwọ̀ Olúwa o, àwa lọmọ ìràwọ̀ Olúwa o. Nílé bàbá Ẹ̀gbá yépa nínú Ẹ̀gbá nínú Abẹ́òkúta làmì ṣe ti Sunday. Àwa láwo Sunday Ìgbòho, èèyàn máa bẹ̀rẹ̀ kò dìgbà tó bá san mọ́mọ́ aláyọ̀bá
o. Dẹ́sẹ̀dẹ́sẹ̀ ọ̀gá ọmọ mi.
Wọ́n kọ́ dídì, wọ́n kọ́ dídì ẹ́. Ẹ̀mẹ́wúrẹ́ so, kálágùntàn mágùntàn so, ojúlẹ̀kùn rọ̀ o, ìrùlẹ̀kùn lé. Àní àwọn ọmọ jàǹkànjàǹkàn tó ń ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday, Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bíi Professor Banji Akíntóyè, bàbá kẹ́ẹ̀pẹ́, Professor Banji Akíntóyè kẹ́ẹ̀pẹ́, èèyàn yèyé ojú máa dé yèyé kúkú màmá màmá lẹ́jẹ̀ ẹyẹ òní gorí ìtẹ́ kó ṣàìsàn láyé. Ìbà rẹ bàbá Ẹ̀gbá nígboro Ẹ̀gbá, èèyàn aláyùbá ìmùlẹ̀ Sunday, mo kí ẹ má bẹ̀rẹ̀. Freedom fighter, na you be our own page.
Mo kí ẹ Sápẹ́lẹ́, ìbà ẹ kù ṣe mi o, pẹ̀lú gbogbo àwọn member nínú Ìràwọ̀ Oòduà.
Àní kẹlẹ́wúrẹ́ Kálágùtàn bá gùtàn só.
Ẹ́. Ẹ́.
Ojú
Kùn wá o, ìmúlẹ̀kùnlé. Ẹ wò ó, kò ní bàjẹ́ fún gbogbo wa. Inú wa máa máa dùn, kò ní bàjẹ́. Inú wa máa dùn kalẹ̀ ni. A ní fi ìbànújẹ́ lògbà, a ní fi ẹni yẹpẹrẹ lògbà, torí pé kò dìgbà tó bá sọ fún mi mọ̀ pọ́ọ̀sì láì bó ṣe wà ẹ́ ń sìn, inú ẹ̀ ò lè dùn, torí pé kí ni wọ́n ti sọ di ẹni yẹpẹrẹ, wọ́n tún wá bá nìṣẹ́ pé kò gbọ́dọ̀ wọ Ọ̀yọ́ mọ́. Ah, ó máa ṣe kábíyèsí Elédùmarè. Kẹwo kẹwo ju gbogbo ẹ lọ. I love you all. Kẹ bá mi share program, pàápàá jùlọ nítorí kí ni skills tí mo pe nọ́mbà tí bàbá wa yìí fún àwọn tó wà Nàìjíríà, tó jẹ́ pé wọ́n ti believe pé táwọn ò bá tẹ̀lé àgbèrò, táwọn ò bá ṣe yahoo, táwọn ò bá ṣe scam, tó bá ṣe ritual, tó bá ṣe àgbèrò, tó bá ṣe ọ̀ráìsà, tí wọ́n bá máa mú dúró káàkiri kó máa jalè. Torí irú àwọn bẹ́ẹ̀ yẹn ni wọ́n ṣe gbé skills yẹn kalẹ̀ fún ọmọ Yorùbá nìkan ni o, tàbí ọmọ Igbo náà lè join, but a gba anybody from the north. That is just the fact. Ẹni tó bá wá láti north, they are not going to attend to him. This is a tribal stuff. It's strictly, even gan strictly ní ọmọ Igbo tó bá gbọ́ Yorùbá ni. It's made for the Yorùbás, fún àǹfààní ọmọ Yorùbá ni. Ṣó máa wá àti ráwọn ọmọ Igbo tí wọ́n ti ń wá, ṣó máa wá dá káwọn ọmọ Igbo kọ́ wá jàǹfààní ilẹ̀ Yorùbá, kọ́ wá padà kẹ́yìn ọmọ Yorùbá wa kẹ́ wá máa ṣerú lábẹ́ wọn? It is not gonna make sense. I love you all. Thank you.